Kalẹ́ akọ́tòrọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ́n ní àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti gbóríyìn fún ìjọba àpapọ̀ lórí ìdá 50 owó ìrànwọ́ tí wọ́n fi sọrí iná ọba fún àwọn ilé ẹ̀kọ́ gíga àti ilé ìwòsàn ìjọba lára ìgbésẹ̀ láti fi rọ àwọn ará ìlú lọ́rùn. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, tún sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ sí ìpèsè ohun amáyédẹrùn fún àwọn ará ìlú tí ó gbọ́dọ̀ mú láyà àwọn ìjọba wa. Akọ̀ròyìn wa Lydia Samson ni oníròyìn tó jábọ̀ ìròyìn yìí. Níbàámu sí ètò ìjọba àpapọ̀ láti tún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe nípa ìdásílẹ̀ àti ṣíṣẹ̀dá àwọn ọkọ̀ tó ń rìn lójú pópó tiwantiwa, wọ́n ti ṣẹ̀dá kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí yóò máa lo iná ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Akeem Jimoh jábọ̀ ìròyìn wípé àkànṣe iṣẹ́ náà jẹ́ ìmòye àjọ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe tó wà ní Ìlaró ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Federal Polytechnic Ìlaró. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti orílẹ̀-èdè Somalia ti wà lórí àbẹ̀wò ọlọ́sẹ̀ kan sí olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà tí ṣe Àbújá láti ní ìmọ̀ kíkún sí i lórí ìdáàbòbò àwọn ohun ìdánimọ̀ wọn. Àwọn àjọ ìdáàbòbò àwọn olùdánimọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ti gbóríyìn fún wọn pé ìgbésẹ̀ ńlá tó ṣe pàtàkì ni wọ́n gbé láti ró ètò ààbò wọn lágbára sí i. Akọ̀ròyìn wa Ayọ̀dèjì Mákindé ni ẹni tó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ilé-iṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní lo àwọn ohun ilẹ̀ òkèèrè àti àwọn irinṣẹ́ ọlọ́pàá lágbàáyé mìíràn láti ṣe àtìlẹ́yìn fún ìwádìí abẹ́lé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ṣàwárí àwọn ọmọ òkèèrè tí wọ́n ń gbèrò láti ba ìjọba tiwantiwa tó wà lórí ipò tí a fi ìbò gbé wọlé ṣe ìfàmìfà nípasẹ̀ ìyípadà tí kò bá òfin mu àti ṣíṣètò àwọn tó wà nídìí ìwà jàgídíjàgan lórílẹ̀‐èdè nígbà ìfẹ̀hónú tó kọjá. Bàbá rán ni sọ́jà, ọjà òní ni padà bọ̀ wá sílé. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀hẹ́n, ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ilé ìfowópamọ́ àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti rọ ilé ẹjọ́ gíga ìjọba láti pàṣẹ fún ilé-iṣẹ́ Binance Holding Limited láti pèsè ẹ̀rí àti àlàyé síwájú sí i lórí àwọn ìwé tí báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí ń béèrè fún láti ilé ìfowópamọ́ Apex láti lè tẹ̀síwájú nínú ìwádìí tí wọ́n sì rí ojútùú sí ọ̀rọ̀ tí wọ́n ń bá bọ̀ látẹ̀yìnwá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.